À ń ṣe ọdún Ifá, ọdún Ifá àgbáyé.
Òní ní ọdún Ifá festival tó yẹ pé tí all continent ni wọ́n ti máa ń wá, láti Brazil o, US, tó yẹ kẹ́yìn náà ti rí àwọn òyìnbó lóríṣiríṣi, àwọn adúláwọ̀, àwọn Ilé Ifẹ̀, Ọ̀yọ́, oríṣiríṣi ìlú.
Kí ni ìṣẹ̀ṣe jẹ́ sí yín?
Mi ò lè really sọ nípa ẹ̀. I can't say in details, but nǹkan tí mo mọ̀ ni pé ìṣẹ̀ṣe jẹ́ culture wa, ó jẹ́ àṣà wa nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ kí ó yẹ kí ó ṣàtìyẹ. Nǹkan tí mo lè sọ nìyẹn. I can't really say more about it.
What's your religion?
Christian.
Báwo lẹ ṣe wá ń feel níbi ọdún Ifá lónìí?
Ah, inú mi dùn torí pé mo rí àwọn èèyàn púpọ̀ tó wá bá wa yọ̀, torí àwa Ifẹ̀ gangan la jẹ́ olórí.
I'm from Osun State, Ife.
Mẹ́ta tí a ríra ẹ̀jú náà Catalina wálé ọdún ìfàlà ríra.
Ẹ ṣe ó yá, ẹ ṣàkóso àwọn tó wà nílé ọ̀pẹ̀ pọ̀.
Ah, ah. Orúkọ mi ni Àpẹ̀tẹ̀bí Ọ̀rúnmìlà, aya Ifáyẹmí.
Jésù tó kù.
Nice meeting you.
Thank you.
Ọ̀kànràn di méjì, èjòkó ọ̀sá mi ọ̀sá.